Àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹun? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ ní láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, òbò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtànà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ abọ́, olóòrùn tí fa bẹ́ mọ́ sílá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹfi.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹfi sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹfi ha.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹfi sí.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Yeah. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ jẹ́ n play orin kan sí i. Ètò yẹn ò ní pẹ́ rárá rárá.
Àbẹ̀dóyà o, àbẹ̀dóyà o, àsìlẹ̀ ó yá, àfẹ̀dóyà o, àgàdóyà, bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ò jọmọ lọ́wọ́ òbí tó, wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó, wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kéku ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o. Ọ̀bùn tún relé ọkọ, ọ̀bùn tún relé ọkọ, ó sọ, ó sọ wọ̀wọ̀, ó sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó sọ. Àtiwájú tó relé ọkọ, àtẹ̀yìn tó relé ọkọ, àkúnlẹ̀ tó relé ọkọ, àjíǹde tó relé ọkọ, mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Ó bá kọ àbíró, bá bo àbíyé.
Alága ló relé ọkọ.
Ó bí sùn, ó bí wálẹ̀ o.
Aláfẹ́ ló relé ọkọ.
Òbòrè ayọ́dún sókó àgbàtọ̀ dúró, wá fínú ṣoyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, òkò kò ní Orí kọ́ lẹ́nu òbò, mọ́yàn lọ́gbọ̀bò lọ, má gbàgbé ìwà, má jókòó rẹ̀ ó sùn bódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rè ọkọ aláfẹ́ lóore ní ọkọ. Àjídóre ní ọkọ, àsùndóre ní ọkọ, àdúródóre ní ọkọ, àjòkódóre ní ọkọ, bó fọ́.
Mi ìfẹ́ kẹ́tò ìpẹ́ rárá. Ẹ̀kalẹ̀ ẹ̀kalẹ̀, mo ṣẹ̀dé láìpẹ́ yìí ni. Ee, ẹ jẹ́ n sáré pé èèyàn kan, a má lọ máa fara yọ̀. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí. Ẹ̀yin ọkùnrin náà, ẹ súnmọ́ bí. Ẹ̀yin obìnrin ni kẹ́ ẹ súnmọ́ bí jù. Hello. Ah, ok, màá pè yín padà, mò ń ṣe ṣó lọ́wọ́, mo ṣe ń wọlé náà ni. Yeah. Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí. Mo rí awuyewuye kan, omi ìfẹ́, ẹ mọ̀ pé mi kọ́ máa sọ tèmi ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín, ẹ̀yin obìnrin. Kì í ṣe gbogbo obìnrin ló máa lọ́kọ o. Kò sí marriage níjọba ọ̀run. Ẹni tó marry àtẹni tí ò marry, ẹni tó marry gan tó wà nílé ọkọ tó fi kú, kò sí nǹkan tó sọ wípé bóyá ó máa yẹ́ jẹni tí ò lọ́kọ lọ. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ yín pé bóyá bàbàrà wà nínú marriage o. Tọ́lọ́run bá kọ́ mú ẹ, fine. Àti wọ́n ọkùnrin àtòwọ́ obìnrin, ó better kó ní àlàáfíà, kó ní sanity ju pé kó fẹ́ ìyàwó wèrè àbọ́kọ burúkú lọ. Kò sí nǹkan kan tó wà nínú marriage o. I'm telling you, kò tó bá ní àṣẹ Ọlọ́run ni tọ́lọ́run bá kọ́ mọ́ ẹ. But you rather be single than kó wà lábẹ́ ọkùnrin tó ń fún ẹ ní problem. Àbí kò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin gbẹ̀wù dání lẹ jẹ́ sí ìyàwó yín. Ìyàwó yín máa ń fi pátá gbá yín lórí ni. Kò jẹ́ kẹ́ free fáwọn ọmọ, fún àwọn family, kò jẹ́ kẹ́ free for anybody. Ṣé yẹn nìyàwó? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin náà, inú yín ò dùn. Marriage o, kò síbi tí wọ́n ti ń fi certificate marriage wọ heaven o. Kò sí marriage níjọba ọ̀run. Ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi marriage counselor, ẹ tó bá jẹ́ obìnrin, nǹkan tó fi ń lọ single, tó bá ṣe gbéra ẹni, ò bá wà nínú ilé ọkọ, tó o bá gbéra ẹ dáadáa bí ẹni tó wà nílé ọkọ, ọkùnrin mi á fi okó mi lọ ẹ. Ojú tó bá rọlẹ̀ ní rẹ̀rẹ̀ ń sọ. Tó o bá wà nílé ọkọ, tó o bá gbé ara ẹ, tó o bá ní courage bí ẹni tó wà nílé ọkọ, wọ́n á fi okó mi lọ ẹ. Bó o bá dẹ̀ wà single, tó o bá gbé ara ẹ bíi pé no, èmi rèé, wọn ò ní lè filọ̀kulọ̀ lọ ẹ. Òfútù fẹ́ẹ̀ tẹ̀ òyìnbó lè rọ irọ́ ló bá dé pé nítorí pé single, oríṣiríṣi ọkùnrin á máa filọ̀kulọ̀ lọ ẹ. Ó fẹ́ kọ́ filọ̀kulọ̀ lọ ẹ ni o. Ẹ má bàyé ara yín jẹ́ o. Ẹ jẹ́ wá sọ nǹkan kan fún yín lénìí. Ṣe rí ẹni tó obìnrin tó bá ti make ẹ̀, tó ti dá tó fúnra rẹ̀, tó ti dúró déédéé, tó tó gbangba sùn lọ́yẹ́, ìwọ̀nba ní kẹ́ wọ́kùnrin tó ní lárí mọ́ o. I'm telling you. Ẹ ń rí, tó bá mọ̀ kó fẹ́ gbádùn marriage ẹ, tó bá ti tó ti tíwọ́ náà ti dúró, tó mọ̀ pé obìnrin mẹ́ta ni, obìnrin yàtọ̀ sóbìnrin o. Ẹ mọ̀ pé àárọ̀ wọn oríṣiríṣi kẹ́tì ẹ fi social media kẹ́ fi ṣe example, àárọ̀ oríṣiríṣi obìnrin, ará àwọn obìnrin tó ń jẹ́ oníṣòwò tá a lè tọ́ pé eléyìí oníṣòwò náà a rí o. Obìnrin yàtọ̀ sóbìnrin, kò ṣe by mouth. Obìnrin tí wọn náà mọ̀ pé ó ti di ọkùnrin, tó bá ń wá ọkùnrin, má lọ wá ọkùnrin tó jẹ́ level ẹ̀. Lọ wá ọkùnrin kékeré tó máa fúnra rẹ̀ gbé sókè, wàá dẹ̀ fi sí position. Ṣe bẹ́ẹ̀ rí example lórí social media, àwọn position kan wà tó máa fi ọkọ sí, tó mọ̀ wí tọkùnrin yẹn mọ̀ pé tóun bá kúrò ní position ní ayé òun ti bàjẹ́, òun ò lè rí mú mọ́, òun gan máa ṣe jẹ́jẹ́jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti kátó tán, ẹ lọ máa wá olówó, ẹ fẹ́ wá ẹni tó máa jẹ́ level yín. Ó máa lọ wá ọkùnrin tó jẹ́ wípé ìwọ gan ló máa fẹ́ lè gbé dìde, wàá sì lò ó fún bí ọdún bíi 15 years kó tó rójú pé òun fẹ́ fi ẹ́ lẹ̀. Tó bá dẹ̀ ń gbé dìde gan, àṣírí ọ̀la yẹn ò ní fi wọ́n. Tó bá fẹ́ gbádùn marriage ẹ, ẹ lè rò pọ̀rọ̀ wèrè ni mò ń sọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ́lá lóbìnrin, tẹ́ ti kátó, tẹ́ ẹ̀ ń wá ẹni tó máa lọ, tó bá jẹ́ pé ò ní nǹkan kan lọkùnrin náwó gan, it's a different ball game.
But ìwọ tó lòun ti gbé dé bíbà jẹ́ pé ọmọ olóbìnrin yàtọ̀ sóbìnrin o. Oríṣiríṣi obìnrin ló wà lórí social media. Wà ẹ mọ àwọn obìnrin tó dúró déédéé. Tó bá fẹ́ fẹ́ ọkùnrin, má lọ fẹ́ ọkùnrin tó jẹ́ wípé òun náà, fẹ́ ọkùnrin tó jẹ́ pé ìwọ ló máa gbé dìde, á lè mọyì ẹ kó tó di wípé bóyá ó yarí àbí anything. Wá ti lò 15 years pẹ̀lú ẹ̀, wàá ti bí ọmọ tó fẹ́ bí. Marriage tó bá bá ọkùnrin lò lẹ́sìn pé ìwọ gan marry at the age of 35, 32, ó dẹ̀ lò 15 years pẹ̀lú ọkùnrin, ó ti lọ síbi 45. Ọkùnrin tó ń lo 15 years pẹ̀lú òun náà ti súnmọ́ 60 àbí kó máa ti súnmọ́ 55. Tó bá fẹ́ lọ ń gbà yẹn, ṣó fẹ́ lọ bẹ̀rẹ̀ níbì kan ni? Ẹni ọkùnrin tó ti jẹ́ CEO, tó jẹ́ òun ló ń control business yẹn, ó jẹ́ pé ó fún ní àga ọ̀tọ̀ nínú ńgbà tí ọkùnrin yìí ò ṣe olórí burúkú, á wá ní òun fẹ́ lọ. Tó bá ń jí òbòdó gan, kò ní lè fi ẹ́ lẹ̀ lọ. Bẹ̀tẹ̀ ẹ bá lówó, tẹ débì kan, tẹ lọ fọkùnrin tóun náà ti já, tẹ ẹ wá fọwọ́ lálẹ̀ fún, ó máa padà lọ ní. Kàkà bẹ́ẹ̀, tó bá ti mọ̀ pé ò lè dàbí ọgbọ́n tó yẹ pé kó lówó fúnra rẹ̀, kó lọ wá ọkùnrin jẹ́ pé ìwọ ló máa gbé, ó máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé, ìwọ ló máa gbé. Owó yàtọ̀ sówó o. Àwọn owó kan wà tí òṣì ò lè wọ̀ o. Irú àwọn owó yẹn ni mò ń sọ. Ara àwọn oní business bẹ́ẹ̀ yẹn o lórí ìkànnì yìí tá a rí o, tó lè jẹ́ example, tó jẹ́ wípé wàá gbé ọkọ ẹ, ayé gan á rí, ọ̀run á mọ̀ pé ìwọ ló gbé ọkọ yìí, kó lè lọ, wàá ta sáyé ni. Mo a rí one or two examples níbí báyìí, kò ní lọ. Ọkùnrin tí ò jẹ́ nǹkan kan tẹ́lẹ̀, tó jẹ́ pé ìwọ ló mú jáde, ló fi ọlá wọ́n, tí ọlá dẹ̀ rùn ní gbogbo ara ẹ̀, kò lè tó tí kìdẹ̀ ṣe pé bóyá o fi ọlá yẹn wọ́n, o wá ń rọ̀ bẹ́ẹ̀, ó wá sọ́dẹ̀yàn yẹ̀yẹ́, wàá fi sí position débi wípé òun náà mọ̀ pé tóun bá kúrò bí, ayé òun ti bàjẹ́. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá lówó lọ́wọ́, tẹ́ ti kátó tán, ẹ máa wá ẹni tó jẹ́ bíi level yín tó ti já kùtùkùtù, ó máa lọ nìyí, ó máa lọ, ó máa padà lọ, torí ẹ ọmọ ojú àìrọ́lá rí tí ò fẹ́ rú obìnrin yẹn rí ló yẹ kó lọ wá. I'm telling you, ó ṣòro ṣe. Ọkùnrin ló lè lówó kó sá fún obìnrin tí kò tí tẹ́ pé Ọlọ́run má jẹ́ kéèyàn lọ fẹ́ sẹ́ra mọ́. Bẹ́ẹ̀ tí obìnrin bá ní owó débi ojú ẹ̀, ó máa fẹ́ ọkùnrin tó ní tó ẹ, wàá wá kó kinní yẹn, kò ní dàbẹ́ ni pé o kó sábẹ́ ẹ̀, wàá jẹ́ kó fi pé òun ló wà in control. Ọkùnrin yẹn ò lè lọ, kò lè lọ, kò ní lọ. Ó mọ̀ pé tóun bá lọ, ayé òun ti bàjẹ́. Torí pé àìjẹ́ bẹ́ẹ̀, tó bá lè ṣe bẹ́ẹ̀, lọ wá permanent relationship, because tó bá ń wá ọkùnrin tó máa jẹ́ standard ẹ, Olódùmarè, kó fẹ́ mẹ́wàá, wọ́n máa pàpà break heart ẹ ni, wọ́n á break heart ẹ ni. Ó dàbí obìnrin tó ṣe ìwé fún ọkùnrin bíbà, á sì mú ọkùnrin yẹn sì fún ọdún 10. Tó bá sọ wípé òun wá ọkùnrin tó máa jẹ́ standard ẹ, tó tọ́lọ̀ ti gbé ẹ ga, tó jẹ́ CEO business kan, ó máa bá padà break heart ẹ ni. Ọkùnrin tó máa fẹ́, ọkùnrin jẹ́ pé ìwọ ló máa gbé dìde, wàá rí pé eléyìí ò mọ nǹkan kan, ìwọ ló máa là á lójú, wàá fi sí position tí ò take rí nílé ayé ẹ̀, tó jẹ́ pé gbogbo family ẹ̀ ló máa mọ̀ pé ìgbà tó wọnú ilé ayé ẹ̀, ọlá gba ìgbésí ayé ẹ̀ kọjá, kò ní lọ. Ó mọ̀ pé tóun bá lọ, ẹni tó ti ń jókòó sórí àga ńlá, tí àwọn ọmọ ọ̀dọ́ ti ń serve daddy nínú tray, tí àwọn ọmọ ọ̀dọ́ ti ń wọlé, tó ti ń kọlẹ̀kùn kó tó wọlé, níbo ló ti fẹ́ lọ bẹ̀rẹ̀? Bẹ̀tí tẹ́ ẹ̀ bá ṣe bí ẹ̀ tẹ́ bá lọ ń wọ èèyàn pé òun náà máa lówó tó máa lè gbé yín lọ travel, á lówó tó máa gbé yín lọ sí five star hotel, ó máa pàpà lọ nìyí. Tó bá yà wá sùn. One thing you do understand pé kò sí bó ṣe lè pretty tó, kò sí bó ṣe lè beautiful tó, òbò ẹ ò lè keep ọkùnrin sí ẹ. Téyàn ò bá lo ọgbọ́n, tó ò bá lo ọgbọ́n tí mò ń sọ yìí, ó ṣeé ṣe kó ẹ pé téèyàn bá ní owó, kò ní rí bùjókòó. Tó bá dẹ̀ ti mọ̀ pé you are the type tó yẹ pé o ò lè fẹ́ rú èèyàn bẹ́ẹ̀ yẹn, wá partner, má wá marriage. Kí sórí èèyàn máa tó. Ẹ wo màmá wa Alákìjà, ọ̀gá làwọn yẹn. Kí nǹkan tí obìnrin yẹn tójú ẹ̀ máa ti rí kí marriage yẹn tó break.
Tẹ bá lù lẹ́nu gbọ́rọ̀, á sọ̀rọ̀, ilẹ̀ á kún. Bí àwọn yẹn ṣe pẹ́ tó, bó ṣe manage marriage tó stage yẹn, ó yẹ kẹ́ mọ̀ wípé n tó lè mú àwọn yẹn kúrò ní marriage pẹ̀lú gbogbo ọlá tọ́lọ́run fún wọn, tí wọ́n dẹ̀ keep ọkùnrin yẹn to that extent kan tó kúrò ní marriage, ó yẹ kẹ́ mọ̀ pé nǹkan kì í sẹ́yìn ràgò sẹ́sẹ̀ ràgò. Tọ́nà bá ti bùkún ẹ̀ dé stage kan, ó ò ní wá ẹni tó yẹ pé òun náà ní tó ẹ. Ẹni tó máa gbé dìde ni wàá máa wá, tí àwọn family ẹ̀ máa mọ̀ pé wọ́n ló gbé dìde. Òun náà ò ní lè lọ. Àmọ́ marriage ò kí ń ṣe because the way tẹ ṣe ń ṣe tí ẹ má listen sí nǹkan táwọn èèyàn ń sọ ta. Marriage ò kí kò ṣe gbogbo èèyàn ló máa marry. Àwọn ọkùnrin kan wà, wọ́n fẹ́ ṣe bí bàbá, wọ́n fẹ́ ṣe bí ọkọ, ṣùgbọ́n àkọ́mọ́ wọn. O ò lè lówó kó bọ́ sí ọwọ́. Tó bá fẹ́ gbádùn ìgbésí ayé ẹ gẹ́gẹ́ bí obìnrin tọ́lọ́run bless, má wá ọkùnrin tó lówó, má wá ọkùnrin tó lówó. Lọ wá ọkùnrin tó máa jẹ, lọ wá ọkùnrin tó máa gbé dìde. Sórí tó bá máa yàwọ́, wàá ti lo 15 years pẹ̀lú ẹ̀. Òun náà dẹ kó tó dẹ̀ lè yàwọ́, á ti fara ẹ̀ kó nǹkan jọ. Kámbèlèté kó lè fi 15 years kó nǹkan jọ. Tó bá dẹ̀ máa wá yàwọ́, ìtẹ́ ẹ bá jọ kó jọ, orúkọ yìí ló jọ wà bẹ́ẹ̀, kó lè lọ, kò ní lọ. Bí ọkùnrin tó ìwọ tó jáwé, tó já, tó tún lọ wá ọkùnrin tó já, ó máa padà dìbà, ó máa padà lẹ́yìn ẹ̀yìn ẹ̀ dẹ̀ lè kàn. Ṣé mọ̀ pé mo wà láìṣá?
Ah, mi ò mọ, okay.
Ó máa padà lẹ́yìn, ẹ̀yìn á dẹ̀ kan, ẹ̀yìn ẹ̀ máa kan. Ẹ má tanra yín. Tọ́nà bá ti sórí àwọn tí wọ́n sì wà ládàá tààràgó, tó bá lọ fẹ́ ọkùnrin tó lówó, ẹ̀yin náà ẹ mọ̀ pé wọ́n ń gbádùn wọn tààrà nígbà míì. Wọ́n ń gbádùn wọn tààrà, wọ́n ní time fún wọn. Bó ṣe rí nìyẹn, wọ́n ní time fún wọn. Wọ́n sì máa padà fún wọn sílẹ̀, wọ́n kàn máa fi àwọn obìnrin yẹn dẹ́ngẹ̀ ní, wọ́n sì máa bọ́ síta. Bẹ́ẹ̀ ìwọ obìnrin tó bá lówó lọ́wọ́, má lọ fẹ́ olówó ọkùnrin. Tó bá fẹ́, tó bá jẹ́ pé ìgbéyàwó ló ń fẹ́, ó ṣòro láti ṣe. Àwọn ní àwọn ẹlòmíì lè ní Ọlọ́run má jẹ́ nígbà ló máa wàá ṣe gbogbo ẹ̀ fún wọn tó wọ́n máa pàpà lọ. Kó tó lọ, wàá ti lo nǹkan tó fẹ́ lò. Kó tó lọ, wàá ti bí gbogbo ọmọ ẹ sójú kan. O ò lè fẹ́ ẹni tó mú jáde nínú pọ̀tọ̀pọ̀tọ̀ kó lọ láàrin ọdún 5. Bó o bá jókòó di ọdún 5, ọdún 10, 15 years, táwọn ọmọ ẹ tó ti bí, àwọn ọmọ tó fẹ́ bí sójú kan for 15 years, tó bá fẹ́ lọ́ngbà yẹn, já wò ó. Ẹni tó dúró tiẹ̀ for 15 years, tí ò rí ìyà ọjọ́ kan rí, tó dẹ̀ mú important position nínú nǹkan tó ní, kó máa lọ, ká wò ó, ká wo ibi tó ti fẹ́ ti lọ bẹ̀rẹ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa wá class, ẹ máa wá standard yín, ẹ máa wá class yín. Ọlọ́run dẹ̀ ti bless yín. Tọ́lọ́run bá ti bless obìnrin débì kan, class wo ló ń wá tó mọ̀ pé ìwọ gangan fúnra rẹ̀ o lè afford láti gbọ́kùnrin lọ ṣe lọ? Àwọn ẹ má gbá, ẹ má tọra yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrity tẹ́rí tí wọ́n jókòó sílé ọkọ yìí, tẹ́rí tí wọ́n jókòó sílé ọkọ yìí, ẹ má tọra yín. Ẹ má rò pé bóyá ọkọ wọn ló ń fún wọn lówó. Don't be surprised o. Lọ tó bá lọ lù wọ́n lẹ́nu gbọ́rọ̀, wàá rí pé àwọn gangan ló ń gbé ọkùnrin yẹn. Wàá rí pé ayọ̀ tí wọ́n ń fi owó wọn rà lọ́dọ̀ ọkùnrin yẹn, owó wọn ló fi ń ra ayọ̀ yẹn. A máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn kó tó di pé wọ́n má rí. A rí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí lórúkọ yìí, ọkọ mi o, ẹ kìíní kan, ẹ lọ wò wọ́n, àwọn ni wọ́n fi oró wọn ra ayọ̀. And ẹ má jẹ́ kí n tàn yín, either you like it or not, obìnrin tó ní owó gidi, tó fi owó tó ọkọ ẹ̀ ṣe, tó fi owó ra ọkọ, wàhálà ìfẹ́ yẹn máa jẹ níhùn látọwọ́ ọkùnrin yẹn. Á nífẹ̀ẹ́ genuinely. Ọmọ bàbá ta nìṣẹ́ wù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrity tẹ́ rí tí ìyàwó tọkọ wọn ń gbé wọn báyìí, tó ń gbé wọn báyìí, wọ́n fi owó tó ọkọ wọn ṣe ni. Ìfẹ́ yẹn dẹ̀ máa jẹ́ ní torí ọkọ wọn ò fẹ́ padà sínú ìyà. Ṣé láwùjọ ẹ rí àwọn tó tọ́jú ọkọ wá wá náà, ìyàwó ń bọ́ ló ti ní kò ní wo bẹ̀ mọ́, torí wípé ó mọ̀ yàtọ̀ nínú June àti July, ó mọ̀ yàtọ̀ láàrin oorun àti ikú, ibi tó ti ń bọ̀, ìgbádùn àti ayọ̀ tí wọ́n ń fún Nǹkan tó ń rí sí kò rí níbi tó ti ń bọ̀. Ọlọ́run àpadà sí burúkú níbi tó ti ń bọ̀. Ọlọ́run má jà rí. Tó o bá lówó lọ́wọ́, má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Tọ́lọ́run bá bless ẹ débì kan gẹ́gẹ́ bí obìnrin, ó máa fowó ra ìfẹ́ ni. Ó dẹ̀ máa rí ìfẹ́ yẹn, ìfẹ́ yẹn dẹ̀ máa jẹ́, nítorí irú ọkùnrin tó o máa fẹ́ kò ní fẹ́ padà lọ jìyà. Ó lè lọ dóbò, wọn ò ní bí ìyáláyà ẹ̀rẹ́ kó do lójú ẹ. Irú àwọn ọkùnrin yẹn ò lè pick fóònù, wọn ò lè pe àlè lójú ìyàwó wọn, wọn ò lè gbé call àlè lójú ìyàwó wọn, torí wọn sórí irú àwọn ọkùnrin yẹn, mi fẹ́ dárúkọ ni, Ọlọ́run nìyàwó wọn máa jẹ́ níwájú wọn. Ọlọ́run, wọn á lè gbà kú ìyàwó wọn kú, torí wọ́n mọ̀ pé tíyàwó yẹn bá kú, ìyá dé, ìyá dé. Wọn ò ní fẹ́ lose ìyàwó yẹn. But ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń fẹ́, tẹ́ bá ti lówó lóbìnrin, ẹ máa ń fẹ́ ẹni tó máa rí yín tẹ́ máa step out fún. Etí wo ló ń gbọ́ pèmí ni mò ń fẹ́ lágbájá pẹ̀lú bí mo ṣe wà? Ẹ̀ ń wá ọlọ́kọ̀ bọ̀gìnì. Kí ló dé tí ẹ̀yin ò ṣe fowó yín ra ọkọ̀ bọ̀gìnì, kẹ́yìn àti dádì kẹjọ fẹ̀ sẹ́yìn mọ́tò? Kó fi owó ra ayọ̀ yẹn, ayọ̀ yẹn dẹ̀ máa jẹ̀ ní. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Wàláì, wọ́n kàn máa ń ní obìnrin mọ owó. Obìnrin ò mọ owó tó kùnrin, torí pé tí o bá fi owó ra ìfẹ́ lọ́dọ̀ ọkùnrin, ìfẹ́ yẹn á jẹ́ ní o, á respect ẹ. Pàápàá ìwọ́gọ̀ wàá mọ̀, kò ní tó dẹ̀ jẹ́ wípé o dẹ̀ ń respect ẹ pẹ̀lú ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa níbi èlé fowó rokodo. Ẹ̀yin tẹ́ ẹ̀ fowó rokodo, marriage yín jẹ́ keep ẹ̀. Ẹ̀yin celebrity tẹ́ ẹ̀ lè fowó rokodo, ṣé ẹ rí marriage yín keep? Ṣé wọ́n dúró tì yín? Wọn ò ní dúró, wọn ò ní dúró. Ọkùnrin náà fẹ́ ṣe bí alára. Ó jáde, ó fowó sọ́kọ lá, ó step out pẹ̀lú ọkùnrin. Wọ́n rí before and after ọkùnrin yẹn. Wàláì, ọkùnrin yẹn ò ní fi ẹ́ lẹ̀, kò ní fi ẹ́ lẹ̀. Tó bá dẹ̀ ti mọ̀ pé ò lè ṣe yẹn, má wulẹ̀ fọkọ, wá partner, permanent partner. Bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá jẹ́ celebrity, ẹ ní fẹ́, ẹ máa fẹ́ pé èmi ni mo ṣiṣẹ́ owó mi o, mi lè náwó mi fọkùnrin. Tó bá lè náwó ẹ fún ọkùnrin, má wulẹ̀ fọkọ. Tọ́lọ́run bá ti bless ẹ dé stage yẹn, tó lè náwó ẹ fọkùnrin, tó sì ń wá ọkùnrin tó máa ṣe fún ẹ, má fọkọ, máa wá partner, máa wá partner. O kò ní, ọkùnrin yẹn ò ní dúró, kò ní dúró. Bó ṣe lè keep ọkùnrin ni wípé kò jẹ́ kó dàbẹ́ ni pé ó wà in charge. Nǹkan tó bá ní, á wà loyal sí ẹ, ó wà loyal sí ẹ. Kò mí pé kò ní dóbò mi o, ó máa dóbò mi o, á dóbò mi, ṣùgbọ́n ó mọ̀ pé kò kó ọbẹ̀ wọn ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Kódà kó ti promise obìnrin míì síta pé òun bọ̀, wàláì, àwọn ìgbádùn kan wà tí ọkùnrin bá rí, tó bá rí látọ̀dọ̀ ìyàwó tó lóun fẹ́, kó ti promise obìnrin míì síta, á gbàgbé ẹ̀. Ohun yẹn máa yàtọ̀, á kọrin tuntun. Ọmọ tá bàbá ń ta nìṣẹ́ wù, á kọrin tuntun, á kọrin tuntun. Bẹ́ẹ̀ o ní business, olówó, ó ń lọ holiday, you go alone, torí pé ọkọ ẹ̀ ò lè afford ẹ̀, o ò lè ra ticket, àbò ra ticket, o ra business fún ara ẹ̀. Ọkọ jókòó sí economy torí pé kò lè afford ẹ̀. O dágbéra ẹ lọ holiday, o ò lè gba visa, o ò lè ra ticket fọkùnrin. Ìwọ nìkan ló ń dá gbádùn. Ọkọ ẹ ń wọ aṣọ Primark, wọ́n ń wọ designers, o dẹ̀ lówó ẹ̀ o, nítorí pé o ò lè ṣe fọkùnrin, má wulẹ̀ fọkọ. Otherwise, Ọlọ́run, ilé yín ò lè tòrò, ẹ wọn máa túká ni. Ẹ kọ̀ náwó sí wedding, ó máa padà dàrú ni. I'm telling you the truth. Àti náwó sí wedding kò dàbí àti fi ọgbọ́n tó inú ilé. Tọkùnrin yẹn bá máa padà lọ, ẹgbọ́ àwọn mọ́mì Alákìjà àtọkọ wọn nísìn, wọ́n tún ká síta lódùn. Kò lè dùn woman yẹn, kò lè dùn woman yẹn. Ọkùnrin yẹn ló máa dùn jù, torí ọkùnrin ló máa nídìí obìnrin lọ́jọ́ alẹ́. So ọkùnrin yẹn, ẹ dẹ̀ rí pé woman yẹn ló dàbí pé kò ṣe mọ́, tó yá kinní yẹn ti sùn. Ó máa tó stage kan, ọkùnrin gan ò ní lè lọ mọ́. Èyí tẹ́ ẹ̀ ń sọ pé mi ò lè tọ́jú ẹ̀, máa pàpà lọ. Kò ní àwọn ìtọ́jú kan mọ́ wà tọkùnrin máa rí tí ò ní fi ẹ́ lẹ̀sẹ̀. Á lọ dóbò bẹ́ẹ̀, kò ní fi ẹ́ ṣeré. Tó bá wá sọ pé o fẹ́ break marriage yẹn, mo mọ̀, mo dá mi lójú pé marriage woman màmá yẹn Àwọn èèyàn á ti dá sí, dá sí, dá sí, bóyá kò ṣe parí ni. Á máa bẹ̀bẹ̀ káàkiri ni, á di wèrè sígboro. Ẹ wọ àwọn celebrity kan tá à ń rí sìn, kíyàwó wọn kọ̀ọ̀kan sọ pé òun ò ṣe mọ́. Láwọn celebrity tí àwọn èèyàn mọ̀, kíyàwó wọn sọ pé òun ò ṣe mọ́, kíyàwó wọn sọ pé òun ò ṣe mọ́, ká wọn ò ní gbà, wọn máa máa bẹ̀bẹ̀ káàkiri ni. Bó ṣe ń lọlé alára náà máa máa lọlé ajérò. A dẹ̀ lè rí celebrity míì náà tó máa lówó, tíyàwó ẹ̀ máa walk away, tó máa ní séèdè sáfẹ́, ó dàbọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, nítorí pé ìgbà tó lówó gan, ọkùnrin yẹn ò mọ̀ pé ó lówó. Ọkùnrin yẹn ò mọ̀ pé ó lówó, o ò bá fowó lò, òun treat ẹ̀ bí ọmọ ọ̀dọ̀ lórí business tó ní ni. Ah ah, ọmọ yìí káre. Celebrity kan ni mò ń gbóṣùbà fún yìí, mo lè má lè dárúkọ ẹ̀ wọ. Káre, mo gbé fún ẹ. Gbogbo yín lẹ máa ti mọ ẹni tí mo sọ. Mo gbé fún ẹ, káre. Àwọn bíi méjì bẹ́ẹ̀ yẹn ni mo rí, mo gbé fún yín, káre. O ò lè treat ọkùnrin bẹ́ẹ̀ yẹn kó má kó lọ, kò ní lọ. Wàláì, kò ní lọ. Kó fi ọ̀fà fà á, kó fi oògùn fà á, oògùn yẹn ò lè ṣiṣẹ́ lára ẹ̀, kò ní lọ. Ọmọ ta ni bàbá ta ni ìṣẹ́wù, ta ló wálé ayé wá jìyà? But tó o bá ní owó, tó o bá ti lè make sacrifice bẹ́ẹ̀ yẹn, lọ wá partner, má wá ọkọ, because tó o bá ti ṣe, bó o bá lọ fẹ́ ọkọ, marriage yẹn máa padà túká. Marriage yẹn máa padà túká. Tó bá ti jẹ́ the type tẹ́ pé mi ò lè tọ́jú ẹ o, ń tọ́jú ẹ̀ tán, kó wá lọ bọ́kùnrin mi, tó dẹ̀ ní owó yẹn, marriage yẹn máa padà túká. But tó bá dẹ̀ wá túká, marriage ò kì í ṣe ticket to heaven. Ṣùgbọ́n tó bá mọ̀ wípé o fẹ́ kọ́ máa fi o ní owó lọ́wọ́, Ọlọ́run ṣe ẹni CEO, lówó lọ́wọ́ gidi, o dẹ̀ fẹ́ kí wọ́n máa fi ojú, o fẹ́ ní adé lórí, o máa fowó ra adé yẹn ni. Má lọ wá ẹni tí ẹ pé tó owó tó o bá fi ra adé yẹn ò ní jọ lójú. Má lọ wá èèyàn bẹ́ẹ̀. Lọ wá ẹni tó jẹ́ pé owó tó o bá kọ́lé adé yẹn tó o fi rà á, òun gá máa bẹ́ẹ̀ polish adé yẹn báyìí, kò ní fẹ́ jẹ́ kó dọ̀tí. Bẹ́ẹ̀ o dẹ̀ lè lọ fẹ́ ẹni tó yẹ pé kò tiẹ̀ mọ̀, kò mọ iye adé gan. Bẹ́ẹ̀ tó bá lọ fi owó ẹ̀ wá ẹni tí ẹ pé òun ló máa bẹ́ẹ̀ polish adé yẹn, á máa bẹ́ẹ̀ nu adé yẹn kó má dọ̀tí, wàá rí pé marriage á dúró. Ṣùgbọ́n máa ní àwọn celebrity wọn kì marriage wọn kì í dúró. Àwọn celebrity kan tá a mọ̀ bí ẹyọ kan àbí méjì, wọ́n ti marry for like 2, 3, 4, 4, 5, 4 years nísìn. Bí ìjì yẹn ṣe tó, marriage yẹn dúró o, torí pé wọ́n fi ọgbọ́n ṣe. Ọkọ wọn dẹ̀ ń bá wọn nu adé yẹn, ó ń bá wọn nù ún. Bẹ́ẹ̀ tó bá ti ní ìgbéraga, tó ń wá ọlọ́lá nítorí pé o ti lọ́lá, àbí o wá ní ọlọ́lá, o ò lè fi ọkọ ẹ sí àwọn sensitive position kan, o ò lè jẹ́ kọ́kọ ẹ feel like ọ̀gá, débi pé àwò pé, ah, ayédùn jẹ jùyà lọ, bí n bá kúrò ń bí báyìí, èmi tó ti mọ̀ lọ́gàá, tó ti ń sà pẹ̀lú tray tẹ́lẹ̀, tí mo ti wà nínú ọ́fíìsì tó tóbi, táwọn èèyàn ti ń ṣe sàṣàṣà, tí mo ti ń pe àwọn èèyàn ránṣẹ́, níbo mo ti fẹ́ lọ bẹ̀rẹ̀? Ṣé olórí burúkú kan tó jẹ́ banker tó yẹ pé flat ló sì ń gbé, tí ò tí ì nílé lórí? Ẹ rò pọ́kùnrin ò kí ń ronú? Wọ́n máa ń ronú. Bẹ́ẹ̀ tó o bá ti fún wọn ní chance yẹn, ẹ́ kó máa easy fún ẹ fún wọn láti dust ẹ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí lè dàbí ọ̀rọ̀ wèrè o, ó lè dàbí ọ̀rọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ̀, but ẹ lọ wo àwọn celebrity tó ń fi ọkọ wọn sí position bí tó yẹ kó fọkọ wọn sí, kò ní lọ. Ọkọ wọn ò ní lọ pẹ̀lú bó ṣe ní owó tó, kò ní lọ. Bọ̀ṣọ́rí ìwọ tó bá ṣe báyìí, tó jẹ́ pé red maid ló ń wá, ẹni tó máa gbé ẹ lọ holiday, tó máa gbé holiday yẹn ni kó yá máa ṣe o. Red maid yẹn ni kó máa yá wá o. Ọkùnrin yẹn ò ní dúró, ẹ lè fẹ́ra yín o. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín gan, àjà tún ká ní tẹ̀ àgbáàrí, ẹ máa tún ká ni. So ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó ń tà ní wàràwàrà, ó máa tán 1.2 million, máa tán ilẹ̀ wọn ní Mòwe. 1.2 million wọn máa dópin ní ọjọ́ Friday. Mo ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni, mo kàn ní kí wá address kìíní yẹn, torí mo máa ń gbọ́ tọ́pọ̀lọpọ̀ wọn ní you look after them, they will go and fuck another person, they will go and fuck another person. Looking after them is not by cooking for them, not by ń gbọ́bọ̀ fún wọn. Tó bá wà in a position tó mọ̀ pé o ní owó, kò ń ṣe owó gbẹ́gbẹ́ o, owó gidi tó máa ń dẹ́rù bòṣì ni o.
Tí wọ́n gan tó bá rí obìnrin ẹgbẹ́ tó lówó, àmọ́ pé ó lówó, tó dẹ̀ fi ọkọ ẹ̀ sí position. Afọkùnrin tó ti ṣorí, ó ti ṣorí burúkú, tó ti ṣépè fún. Ẹ̀gbọ́n orin kan tí mo kọ́ jọ́ kan ni tí bàbá yẹn ń jó sí, tó ní àbí mo ti lọ ni, kó lè lọ, mo ló ń lọ. Ó bá lówó gidi lọ́wọ́, tó tọ́jú ọkọ ẹ̀, tó fi sí position tó ń pàṣẹ, mo ló ń lọ, kò ní lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ bá lọ́gbọ́n, ẹ máa lọ máa wá àwọn tó ti ń lo ọkọ̀ bọ̀gìdì bọ̀gìdì tó máa gbé yín, ọkọ̀ bọ̀gìdì bọ̀gìdì tó yẹ pé ìwọ tó lówó, tó ti lọ́kọ̀ bọ̀gìdì bọ̀gìdì tẹ́lẹ̀, tó yẹ kó lọ fẹ́ ni tí ó jẹ́ pé bí a kò ti ẹ̀rọ kadà, tó máa jókòó sẹ́yìn mọ́tò bọ̀gìdì, tá a rí pé àṣàyè dùn jẹ báyìí, tá a jọ lójú. Fún ìwọ tó bá fẹ́ lọ́kọ ni o. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé ọkọ kì í ṣe ticket to heaven. Wọn ò kì í, kò sí marriage lọ́run. Bí ẹni tó lọ́kọ bá kú, bó ṣe máa síná ṣe máa sin ẹni tí ò lọ́kọ. Àmọ́ tó bá mọ̀ pé o fẹ́ adé orí yẹn ń jẹ ẹ́ níyà, ìwọ ló máa fi owó, wàá fi owó kẹ́ adé orí yẹn. Adé orí yẹn wá máa bẹ́ ẹ, máa polish adé yẹn pé kó má bàa dọ̀tí, kó má bàa ṣíbọ́. Tó bá máa wá pàpà ṣíbọ́, òun ló máa pàpà dùn, òun ló máa dùn, torí òun ló máa kúrò ní that position tó fi sí. Òun ló máa dùn tó bá máa pàpà ṣíbọ́. Ẹ má máa fi jẹ́ fira yín sí position tó yẹ pé tí ọkùnrin bá fẹ́ dust relationship àbó bá fẹ́ hurt yín, ẹ máa wà the receiving end, á máa dùn yín. Obìnrin tó bá ń wà the receiving end, obìnrin tí ò fi ọgbọ́n ṣe ni. I'm telling you, tó bá fi ọgbọ́n ṣe, ọkùnrin gan ò ní láyà láti lè fi ẹ́ lẹ̀. Bó ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ̀yin ló máa ń dùn jù tó bá fi yín sílẹ̀, torí ẹ̀ fọgbọ́n ṣe, ẹ̀ plan ẹ̀ dáadáa, ẹ̀ plan ẹ̀ dáadáa, ẹ̀ plan ẹ̀ dáadáa ló ṣe máa ń dùn yín tó bá fi yín sílẹ̀. Bẹ̀tẹ̀ bá plan ẹ̀ dáadáa, wàláì, wọn ò ní lè lọ, wọn ò ní lè lọ. Tó bá máa lọ gan, wọ́n máa padà wẹ́ni tó máa bá wọn bẹ̀bẹ̀, torí position tẹ́ ti fi wọ́n sí. Ẹ ti fi wọ́n, ẹ ti gbé idà àṣẹ yẹn lé wọn lọ́wọ́ tí wọn ò lè rí ń bò míì. Ẹ rò pọ́kùnrin
relationship àbó bá fẹ́ hurt yín.
Tí wọn ò lè rí ń bò míì. Ẹ wo, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Mo ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni, mo kàn ní kí wọ́n address ọ̀rọ̀ yẹn ni. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Danabit Homes and Properties, 1.2 million ilẹ̀ wọn ní Mòwe, ó máa tán ní ọjọ́ Friday. After Friday, ó máa lọ padà sí normal price. Shabarikolo.com, first week in May a máa ṣe Shabarikolo. Ẹ̀yin èèyàn, ẹ lọ register ń bẹ̀. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ó dàbọ̀.